Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello.
Lẹ́gbọ́n tẹ TikTok.
Ẹ káàsán sà.
Ọ̀tẹ́ TikTok ti tiwa lẹ́gbàá.
Sà, ẹ káàsán sà, daddy.
Kò ní bàjẹ́ fún alágbó. Gbogbo ẹ̀yin ènìyàn náà tí ẹ fi àsìkò sílẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo effort wa kò ní lọ ìbí ìlágbó Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ jẹ́ ká support gbogbo tó ń lọ lọ́wọ́ yìí. Kí àwọn tó lọ lẹ́yìn lè nísinmi. Káwọn tó wà ní ìsinmi náà lè ti sinmi. Káwọn tó tún bọ̀ wájú náà kó lè nísinmi. Torí pé kò sí èéfín ìwà rúrú ló máa ń rú. Èèyàn burúkú lẹ́rìí tí wọ́n bá ti nísinmi lọ́sùn máa bá yé jẹ́ nínú wa. Ejò ẹ bá fowó sínú GoFundMe yẹn. Mo fẹ́ kí wọ́n rí i pé ìyànà Ọlọ́run wà. Ẹ má jẹ́ kí gbogbo effort àwọn ẹ̀pà Gbóyèká ní o, lẹ́gbọ̀n rọ̀rọ̀ ní o, Àmọ̀rí ní o, Adébíyìnpé Aláṣàdúrà ní o, straight from there àti ní o, gbogbo everybody pátá látòkè délẹ̀, ẹ má jẹ́ kí gbogbo ìgbàjú wọn kó lọ lásán. Ẹ jọ̀ọ́, ẹni tìrẹ èjì tìrẹ ẹ sọ pé oṣù sọ̀wọ́ òṣìṣẹ́ àti dá o, ẹ bá wa fi nǹkan síbẹ̀ ṣe pé inú ẹbí olóògbé máa dùn. Àwọn AJT náà wà mọ̀ pa dúró tàwọn àwọn gbogbo ẹ̀yìn ẹgbẹ́ lókìlì tẹ́lẹ̀ káàkiri lọ́tún. Ẹjọ́, ẹ jẹ́ ká parapọ̀. Oṣooṣù owó ẹjọ́ orí ayé wa rójú ọ̀nà wa ráyè ẹjọ́ tó lọ́mọ bí kálukú. €5 ní o, €10 ní o, £20 ní o, £50 ní, even £1,000. Gbọ́dọ̀ bá ṣe gbádùn kálukú, ẹjọ́ ẹ bá fi kàn sí ṣètìgbọ́ ọ̀rọ̀ kálukú wa dayọ̀. Òwe tí tẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí tí yóò ní di wọn ní kọ́lẹ́tà bànújẹ́ sí yín. Ìwọ̀nba tó tún ikú lágbo Elédùmarè, ọdún àlọ́ máa jẹ́ ìbùkún bí bá tilẹ̀ tí mú wé náà jáde. Ilé alákànpé gbẹ o, àpò yín tún máa ó tún máa kún sí lágbo Elédùmarè. Bẹ́ẹ̀ ló máa yí lágbo Ọlọ́run àbọ̀ gbogbo lẹ́gbọ̀n ọ̀rọ̀ máa bí tó ẹ lọ.
Ẹ ṣé, daddy.
Ọlọ́run àdó tí ẹ.
Àṣẹ daddy, ẹ ṣé sà, ẹ ṣé daddy, yes sir. So adúpẹ́ lọ́wọ́ daddy wa, ó ti ṣí wa létí òwúrọ̀. Ẹ̀ rí wípé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó clear sétí wa. Tábàjọ fẹ́ sọ wípé ó fẹ́ fi èèyàn kan gbowó, mo like comment tẹ́ni yìí kọ, Àyìnkẹ́ Hasan. Èmi gan tí mo wà lọ́dọ̀ Ike tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ̀ wípé àwọn lọ́wọ́ síbí, àárín ara wọn ni wọ́n ti ń fún wọn lówó. Hello, hello sir.
Hello.
Sir.
Hello.
Sir.
Ọ̀gá mi lẹ́gbàá òwúrọ̀ ọ̀rọ̀.
Sir, daddy mi.
Bombastically fantastic.
Daddy mi.
Ẹ kú ètò.
Yes sir.
Àkọ́kọ́ tí ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fún. Àwọn tí afurasí lórí ọ̀rọ̀ ìyá àbíjì, wọ́n ń gbìyànjú. Ibi tí wọ́n rò pa máa kọjú sí, inú mi dùn fún ibẹ̀ kọ́ la kọjú sí. The fact speaks for itself. So àwa ò ní ìdí láti gba owó láti máa ṣe acrobatics, jumping from Sahara to Punch to Vanguard to Muri.
Níta ní pé káwọn èèyàn dá sí tó jẹ́ kókó ni tí mo sọ lẹ́ẹ̀kan pé nǹkan yẹn bá jẹlẹ̀ yẹn
máa gbé fò.
Ìfẹ́ tá a ní sí Olùṣọ́ tó ṣe wípé ó ṣiṣẹ́ kan fún wa tá a ti sanwó tó wá ń béèrè owó ẹ̀. Ìfẹ́ tá a ní sí Olùṣọ́, ìfẹ́ yẹn, tá a bá rò ní àròjinlẹ̀, a rí pé ara wa gangan la nífẹ̀ẹ́ yẹn sí. Torí pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa á fún ni. Gbogbo wa la dẹ̀ mọ ọmọ yìí kété, iye èèyàn tó ti fà láṣọ ya, iye èèyàn tó ti fà láyé jẹ́, iye èèyàn tó ti iye àwọn family tó ti túká, iye àpá tó wà lára èèyàn, àwọn èèyàn tí wọn ò mọ̀ bóyá ó tiẹ̀ lè heal tí wọ́n fi kúrò láyé. Àwa mọ next person tọmọ yóò bá tiẹ̀ ti mú ẹ ò gbà tí wàhálà yìí ti bá aṣọ ti rẹ́ lòmíì lù wá. Ṣáà ti rí ìdílé míì tó ń pariwo? Ṣáà ti rí "I will finish you, I will do 1,000 for you, you don't know me, I will show you, you don't know who I know"? Àgbọ̀ yẹn mọ́. Ìyẹn gan tó nítorí yẹ kéèyàn wò wípé, ah, èmi náà ó yẹ kí n dá sí i kí irú aburú báyìí, kí irú wàhálà báyìí, kí irú ìbànújẹ́ báyìí kó má rù nínú ilé wa, nínú àwọn tá a nífẹ̀ẹ́ sí, àbí nínú àwùjọ tá a wà mọ́.
Àmín o.
It's an investment tí gbogbo wa ní láti dá sí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀, wọ́n ṣe bá a máa fẹnu sọ. À ń bẹ gbogbo fọ́ọ̀mù àtàwọn tí wọ́n bá mọ̀ pé wọ́n tiẹ̀ ní bá fi message ránṣẹ́ sáwọn èèyàn pé kán jọ ẹ jẹ́ á contribute first láti ẹ̀jẹ̀ kí family yìí kan wà settled. Tí wọ́n bá jẹ náà nígbà bá ní pé ẹ máa bọ̀ lẹ́nìí, ẹ máa bọ̀ lọ́la, ẹ wọ́n ń pè níbì kan, ẹ wá yọjú síbì kan, tí kò bá sí okun inú, bàbá náà lè ṣe. Temptation dẹ̀ ní káàtẹ̀ máa láwọ̀ ẹ̀ náà bá tiẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó ń lọ pé àwọn tó ti ní wọ́n fẹ́ ṣe káàkiri lè wọ́n fẹ́ ṣe káàkiri tí wọ́n wá máa wò ó pé sọmọ àwọn dẹ̀ kú ká ó dẹ̀ kú lọ́ba náà ni. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ oúnjẹ ọ̀tá. Ẹ jọ̀ọ́, ọ̀nà tí wọn ò fún nígbà jẹ oúnjẹ ọ̀tá, ọ̀dọ̀ wa náà ló wà. Ìyẹn ní tí mo kọ́kọ́ fẹ́ sọ. Secondly, ó yẹ ká tún dúpẹ́ àti human rights Alex, Comrade Alex jáde, àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún pípé Babalẹ́gbà. Ǹjẹ́ rí èèyàn kan nù wọn tó sọ̀rọ̀ nípa ẹni tó ń jà fún injustice kan nìkan? Wọ́n rí pé ọlọ́pàá wo àtàwọn tó rà lẹ́jọ́ kékeré gan wọ́n wà on justice wọn. Injustice là ń pè é. Ẹ mọ iye tó tí bàbá àlejò tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n wà on justice fún injustice. Ah. Alex ọmọ lu table, yóò máa fòkè, yóò máa dìde ni. But this is unheard of in a nation that is governed by the rule of law. How can this kind of thing happen? Ẹnì pé òun kò lè sọ̀rọ̀ passionately. Ẹnì tó sọ bí ìgbà tí èèyàn wá fún public relation ni. The government, I appeal to the Nigerian police, look at that. Wọ́n tó bá wà convinced about injustice, wà á bọ́ agbádẹ́ ẹ̀ báwa ṣe bọ̀ yìí ni. Ó pé báwọn èèyàn jáde ni, ó mọ ibà mọ̀, ó mọ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ tó ń bọ́ lójú ẹlòmíì ni. Òkété gan fúnra rẹ̀ ò lè sọ̀rọ̀ injustice kò dùn lẹ́nu ẹ̀ torí kò tí experience ẹ̀. Ó ní ń pa àwọn èèyàn, ó ní ń ba ayé àwọn èèyàn jẹ́. Òun gan mọ̀ lọ́kàn rẹ̀ ó gan ló wà unjust báwọn èèyàn. Bàbá Lẹ́gbàá.
Sáà.
Ẹ bá ń reconcile ẹ̀. Wọ́n ní bí ìlà ò bá ṣe é gbé, àá sì da ìlà àlà lọ. Òkété ló tọrọ ibi tó wà ní. Ó ló tọrọ ibi tó wà lẹ́nìí. Ẹ jẹ́ ń fún yín lápò ìkọ́sì kan.
Thank you.
Nígbà tó bẹ̀rẹ̀ náà níjọ́ kan, ó ń sọ fún Lizzy Anjorin pé bó ṣe kó òun police station yẹn, ọ̀rọ̀ yẹn inú tó sọ yẹn, inú ẹ̀ ò dùn sí ẹnu bẹ́ẹ̀ ni ló fi gba orí omi lọ. Ó ní inú ẹ̀ ò dùn sí ló ebi Lizzy yọjú sọlọ́pàá. Lẹ́yìn ìgbà yẹn ló gba orí omi lọ. Ẹ ó lọ consult ni. Nígbà tí ọlọ́pàá pè wọlé ìlú lọ gbà lọ inú òun ó gbanú darkness lọ, iṣẹ́ owó ẹ̀. Ẹ bá ń béè lọ́wọ́ òkèké babalẹ́gbẹ̀ẹ́ tó àwọn event yìí o. Fúnra rẹ̀ ń òkété ló sọ wípé Bàbá àbèjì gbọdọ̀ súnmọ́ ìyá àbèjì mọ́ láíláí. Kò ní jà wọ́n láíláí. Ẹnu ara ẹ̀ lẹ́nu ìyá àbèjì, ìyá àbèjì, bàbá àbèjì kẹ̀kẹ́ sọ wípé lẹ́nu bàbá àbèjì, wọ́n sọ ńgbà tó fẹ́ gba owó tí wọ́n ní wọ́n ó lóun ní dá sọ̀rọ̀ ìyá àbèjì mọ́, ó dẹ̀ ti hàn lù bàlá tẹ̀yìn ìyẹn òun ní dá sọ̀rọ̀ yẹn mọ́. Bàbá àbèjì náà ló lè fẹnu ara ẹ̀ sọ lórí ìyá àbèjì. Òkè níjọ́ tí wọ́n fẹ́ dá ìyá àbèjì padà, lẹ́yìn tó sọ pé wọn àgbọ̀dọ̀ fojú kanra wọn mọ́, ó mì pé bàbá àbèjì was not responsible then, ló ṣe rò wípé àwọn òbí ló kù kó dá Olúṣọ padà sí. Tọrọkọ àtìyàwó ni wọ́n, ṣùgbọ́n gbà tó dọ́dọ̀ àwọn òbí, kí ló sọ? O ní trouble ìyá àbèjì àti bàbá àbèjì ló fi ṣe excuse, ló sọ fún wa. O ní trouble àwọn méjèèjì pọ̀ ló ṣe wá dá padà, which means at that point tó ń dá ìyá àbèjì padà, bàbá àbèjì was still not responsible. Kó o lè wò pé ìyàwó rẹ̀ o, kó o dá padà sọ́dọ̀ rẹ̀. Kí ló wá délé ní tí bàbá àbèjì wá ti wà responsible nígbà tí Folúṣọ́ kú tán? Kí ló dé tó wá jẹ́ pé láti November ẹ́ ni bàbá àbèjì, torí wípé wọ́n fẹ́ gbé ìyá àbèjì sọ́wọ́ àwọn òbí ẹ̀ ni? Wọ́n ti mọ nǹkan tí wọ́n ṣe fún ìyá àbèjì, wọ́n dẹ̀ ti mọ ibi tí wọ́n ń lọ. Tó tó ṣẹlẹ̀ láàárín ìgbà tó promise kó separate wọn, tó gbé ọmọ tí family rẹ̀ ò rí sójú, tó wá di pé lóòrùn ló fẹ́ dá padà, tó dẹ̀ sọ wípé ọkọ ẹ̀ kò wà responsible, ó demonstrate èyí tó kẹ́ gbé lọ lóògùn ẹ̀ tó dárúkọ bàbá mi ní wàhálà bàbá àbèjì àti ìyá àbèjì ẹ̀ tó wá dá padà. Which means bàbá àbèjì wà responsible as at November. Kí ló wá mú bàbá àbèjì tó fi wà responsible débi wípé yóò gba manager? Kìdẹ́ ń ṣe nínú ti appoint Taofik as manager. Ó ti appoint from day one, olóhùn ló máa bá wọn wálé. Ó ní ọpọlọ bàbá àbèjì dọ̀bálẹ̀ pé wọ́n ní ẹ̀gbọ́n kan tó ṣáà ló máa bá wálé. Ìjọ yẹn ló ti appoint as manager, òun ló ti ń direct gbogbo tó ń ṣẹlẹ̀. Kò dẹ̀ sí nǹkan méjì ju wípé ẹ fẹ́ wá fi àwọn ọmọ yẹn gba owó lọ, ẹ dẹ̀ fẹ́ eliminate ìyá wọn náà lẹ́dẹ̀ padà ṣe. Kẹ́kẹ́ ẹ wá dúró, kẹ́ ẹ gbé ike yín jáde wípé ẹ ṣe ẹ̀ làwa ń dúró, ẹ wá gbẹnu sí mic, ẹ̀sùn tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ rí ọ̀rọ̀ tó kété, ọ̀rọ̀ tí ń sọra ẹ̀ ìwọ̀nba díẹ̀ ní ẹ babalẹ́gbà. Àwa ló kù amúbáǹsì lórí tó wà ń ta. Ẹni tó bá tún wò wípé bóyá GoFundMe yẹn ò lè access ẹ̀, account tó bá wà ń ta, ẹjọ́ babalẹ́gbà méjèèjì yẹn ṣe á máa sùn papọ̀. Some people tẹ́lí ọkàn àwọn èèyàn, some people may not even find it easy to go and link anything, to process anything, but tó bá rà account ń ta ibi tẹ́lẹ̀ mi bá jókòó sí, yóò ṣe transfer síbẹ̀ immediately. Accountability wà important. A dẹ̀ mọ̀ wípé yìí tẹ́ ẹ gbé kínní ìdání, àhà, babalẹ́gbàá, ẹwọ ẹnu lẹ́wọ ẹnu ọkọ̀. Àhà, kò sẹ́ni tó bá tún lòun ní doubt, ajẹ́lúbátọ̀ ọ̀dọ̀ wọn ló ti ń bọ̀. Ẹni tó bá lòun ní doubt lórí owó ilé ìdáhùn báyìí, ajẹ́pọ̀tọ̀ wọn ló ti ń bọ̀. Kò sí ẹni tó believe in justice for ìyá àbèjì tó lè ní doubt lórí ilé ìdáhùn. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín dáadáa.
Àní fi wú ẹ̀dá o.
Àmín, àmín.
Ẹ̀ẹ́dọ̀ ẹ̀ní ṣubú dànù o.
Àmín o.
Ẹni tó wá yọ̀ fún kò ní kú yín lọ́mọ lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbìyànjú ká support Olúṣọ́ family. Babalẹ́gbàá mi tí màá hẹ́ dìde sí nìyẹn.
Ẹ dúró sà, ẹ má bínú. Ẹnì kọ́kọ́ kíní kan sí báyìí, wọ́n ní àwọn ẹrú eléwé ń jewé, wọ́n lọ wá fọ́tò kan, wọ́n náà gbé sí ọ̀nà ní fọ́tò yín. Mo ní nígbà tí ẹnìkan wá send kíní yẹn sí mi, ṣé ẹ ń gbọ́ mi sà? Nígbà tí ẹnìkan send kíní yẹn sí mi pé wọ́n ní best caller lélẹ́yìí, mo ní orí olójú dúdú burú ni. Mi tiẹ̀ sọ orí ẹ̀ burú ni pé ṣé best caller, ṣé bẹ́ẹ̀ náà ni wá ní best caller? Ẹni tó tẹ̀ ń gbóhùn ẹ̀ yẹn, ẹ mọ̀ wípé ẹni tó máa tó ṣe kíní tó wọ́ tó sound education òun ni ẹni yìí ni ẹni tó rí olójú dúdú lọ gbé jáde bí ẹni tó lọ tóbi báyìí. So òun lẹnìkan wá kọ síbí báyìí, mi tí dẹni ẹ lóhùn, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ tán, kí má kó sí yín lẹ́nu. Òun ni so sá.
Ṣé kò lórí tí wíjì amọ̀ wà àbí ọ̀pá ó fọ̀pá sí mi lọ́wọ́? Ẹ mọ̀ pé ọmọ bàbá ẹ fura.
Bàbá Ẹ̀fúrá sì wà lórí wheelchair.
Bẹ́ẹ̀ni.
Bóyá ọ̀pá ní ọ́fíìsì mi náà gbọ́ ẹ̀ bàbá lẹ́gbàá.
Sá.
Ẹ jẹ́ kó máa ká kiri tó ń bá tó ń ṣe wọ́n kiri. Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ wọn ẹ rí i pé wọn ibi táwa ń sọ, mo sọ fún yín pé ibi táwa ń sọ̀rọ̀ lẹ́yìn pé wọn à rí lọ bẹ́ẹ̀. Níjẹ́ wo lẹ̀ nípa ẹ tó kọ́ọ̀lù sórí program wọn kiri? Níjẹ́ wo lẹ̀ kí ló kàn yín pẹ̀lú tó ọ̀rọ̀ wo náà ń sọ lórí program wọn tó catch attention ní? Ọ̀rọ̀ wo náà ń sọ lórí program wọn tó catch attention ní? Lórí pé ẹ fẹ́ máa wáyàn kan kiri. They have nothing to offer. They have nothing to offer. It's all jargon of empty futility.
Ọlọ́wọ́ ṣíbí, welcome, sister mi.
It's jargon of empty futility. Táwọn eléyìí la wá bá gbé gbé wọ́n gbé bí méje èèyàn kan jáde, wọ́n gbé picture jáde.
Orí ẹ̀ burú. Èpè tó gbà lánàá ẹ̀ ti pọ̀ ju ẹ̀sà. Èpè tó gbà ẹni tí wọ́n gbá ẹ̀ wo ìṣó tí Zimama tó ń gbá ìṣó ayé tó gbá mọ́ èrè yẹn lórí ẹ̀ wá ní kọ́pọ̀lọ́ ẹ̀ pé sá.
Bàbá lẹ́gbàá.
Sá.
Bàbá lẹ́gbàá.
Sá.
Zimama mú olójú dúdú. Bàbá lẹ́gbàá mú òkété. Gbogbo àwọn eré tẹ ẹ tó gbáriwo mọ́.
Àgbọ̀n ọkọ̀ mọ́.
Kí ló tún kù? Kí ló tún kù?
Ó ti tán.
Òtítọ́ MHM ó dẹ̀ strike káàkiri, ó strike from all angles ní.
Bàbá
MHM bàbá striker.
Bàbá Gaddafi náà sọ pé wọ́n ní brown shoes ní ọ̀wọ́n ń pé.
Straight from the heart. Ẹ wo straight from the heart, baba Nibla, ẹ rí pé complete team ni.
Ó ti in fact Ó kọjá dáadáa.
Complete team ni. Bàbá lẹ́gbàá, àwọn èèyàn ní ká bẹ́ẹ̀.
In fact, mo fẹ́ wá stream show straight from the heart àná yẹn. Show mo fẹ́ wá stream ẹ̀, ó lè jẹ́ sí Martin SBC lálẹ́, màá wá stream show yẹn. In fact, tí àwọn èèyàn bá tó bá pause tó ponder lórí show yẹn, wọ́n á mọ̀ wípé òkété ti lulẹ̀ lórí wípé ó mú tó náà lọ gbalé fún bàbá àbèjì lásán.
Àwa la wá ń bá òkété tí káwọn wá gbé ní tókété sọ kò tó wá rìn inú ayé mọ́. Ṣé àpé nínú tí wọ́n lọ gbé lọ́dọ̀ mú rí ẹ́ èèyàn mélòó lórí tí ò bá ṣe pé sẹ́yìn ọ̀rẹ́ àdìgán tó sọ. Òkété táwọn èèyàn ń sanwó fún lánàá wípé jọ má bàa yé wa jẹ́. Òkété táwọn èèyàn ń sanwó fún lánàá tí ó bọ̀rọ̀ tó bá sọ lóko ọdún afẹ́fẹ́ lọ ni tí ó travel lọ. Òkété wá dẹ tó ń sanwó fáwọn èèyàn léde, àwọn tó tún wá sanwó fún wa ń bá pariwo ọ̀rọ̀ rẹ̀ tó wá rìn inú ayé. Òkété yóò lẹ̀ ṣe yóò bá náwó fún múrí, ó náwó fún Vanguard, ó ná fún Punch. Báwo ló ṣe fẹ́ jẹ́? Báwo ló ṣe fẹ́ jẹ́ yẹn?
Kò lè lọ́bi kankan.
Àbálẹ̀gbá, ẹ ká máa bẹ́tò lọ.
Thank you, sir.
Àwọn wèrè tí òkú náà máa tó ń ṣe wá.
Àdúpẹ́, sir.
Ẹ kú ètò.
Yes, sir. Ẹ ṣé, sir. Ẹ kọ́ ọ̀rọ̀ gbìyànjú. Thank you, sir. Yẹn ń gbọ́ ṣe rí ẹ rí i pé àwọn caller tó ń call sí side ọ̀dọ̀ tiwa, orí wọn pé ọ̀nà òkété náà ti ní best caller. Best caller olódẹ́fẹ̀ẹ́ ní ìgbà tó ti ní best caller jù gbẹ̀yìn náà ní ìgbà tá à ń pè àwa ní best caller ìgbà yẹn tá à ń fún wọn lọ́pọlọ. Nígbà tá a rí pé ogun yẹn tó lọ fọwọ́ ra ẹ̀fà tá a rí pé ó pọ̀ ńgbà yẹn lání ká bá a dínkù la fi sọ la fi ṣí péjì. Àwa náà ní best caller tó ní gbẹ̀yìn bẹ́ẹ̀, kò sí best caller kankan. So tó bá wá wò wípé àwọn kan sọ̀rọ̀ tó mú ọgbọ́n wá, ẹ̀ rí i pé ariwo bó ṣe ń pariwo ariwo best caller, best caller, best caller. In fact, ìgboro gan mì tìtì. Best caller gan ó popular ju àwọn ẹrú ẹ̀ tó ń ṣiṣẹ́ fún lọ. Bàbá ẹ fura tí kò ń ṣe speaker tó yẹ pé bàbá daddy kan bá wa dá sí ọ̀rọ̀ wọ lásán ni ẹ ọ popular ju lọ́dọ̀ eléwéjewé ni, lọ́dọ̀ ike ni, ọ popular ju kí ló dálẹ̀ lọ. Ẹ Comfort Ìtùnú, mo kí n jàre. Ẹ wá wo gbogbo bóyá ń sáré kiri, ó wá ń ké, ó ń ṣe kí ni, ó ń ké.
Èwo ni kíní tó gbé jáde yìí? Àwọn tó máa ń tọrọ owó yẹn ọ dàgbà òkè. In fact, Láyọ̀, mo tí mo fi láìkí ẹ nìyẹn, òun ṣe ń tẹ́ wa lọ́rùn. FBI òun ṣe òun tẹ́ wa lọ́rùn. Hello sir.
Lẹ́gbọ́n rọrọ̀.
Ẹ rọ sir.
Bẹ́sì kọ́lá tiwa, wọn ò lè rí carbon copy ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n yàtọ̀ sóye, òye yàtọ̀ sọ́gbọ́n. Tó bá dẹ̀ rí bàbá ẹ̀ fúnra ní pé àbá ti mú wọn, àkàntẹ̀ ti kàn wọ́n. Sórí mo fẹ́ sọ̀rọ̀ kan sí i, wọ́n ní gbé kíké. Àtọwọ́ náà gbé Yorùbá ọ sí nígbà tí Yorùbá lẹ́nu ẹni.
Sir.
Ṣé nígbà tí ó wà ó ti gba Yorùbá lẹ́nu ẹni? Èmi ẹ̀ka sọ nínú.
Mi ò lè gbọ́, èmi ò lè gbọ́ gbogbo, mi ò lè gbọ́ gbogbo kinní tán. Tẹ́ bá sọ náà ni máa mọ nǹkan kan gbọ́n.
Ok, wọ́n ní ìgbé kíké ni gbé ẹyẹ.
Ní gbé ẹyẹ, bẹ́ẹ̀ ni, ìgbé kíké ni gbé ẹyẹ níta ẹyẹ lóko.
Àròyé kọ́.
Àròyé ní tìbákà.
Á dáa fún ẹ. Àròyé bẹ́ẹ̀ ni tìbákà. Ẹ tó bá ṣe rere, ọ̀rọ̀ ajá lẹ́nu ẹ̀. Ẹ ń bá lè sọ lásàdí náà, ariwo náà máa pa ó sórí. Àwọn mùsùlùmí ní pé láwọlá wà láàpọ̀ àtàyè lábìlá ìyàlẹ́ àti ìwé agbára ọwọ́ náà ló wà, ṣùgbọ́n lóun tó dá yẹn náà ló dáwọn èèyàn kan sáyé ìyàwó ẹ̀. Kò sábà àtúrò abala ní sí ká máa ná máa tẹ́jú àwọn bàbá pàgbẹ́ yẹn, bàbá ẹ̀ fúnra yẹn, ká máa tẹ̀ wọ́n lójú. Lójú orí àbàtẹ́jẹ́ sí wa ní kúrọ́ ni.
Àmì bóyá ẹ parọ́.
Ọlọ́run wo di àgbà ọmọlẹ́yìn ní àṣírú ẹ̀ fún. Mo sọ pé méjì orí tí wọ́n ti fẹnu kan, wọ́n ti ṣìwà wò, wọ́n ti ṣiṣẹ́. Torí tí ẹ̀ bá ti ní kankan pè ní ABC, ayé ẹni àti lójú máa hard. Ní táwọn òyìnbó ń pè ní A, which is attitude, B, behaviour, C, character. Tí o bá ti ní àwọn nǹkan gidi yẹn nínú community, ayé ẹni ò lè dá. Àwọn tá à ń kárùkù tù yìí, tá a dúró tì í, á rí bí ọmọ tó wàá sọ̀rọ̀ kan fún ẹ̀yìn kan. Bí mi ń sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ní àbẹ̀fà náà sọ̀rọ̀ àwọn òbí tó bí ẹ sílé ayé. Ó dáa kán kọ́ọ̀yàn láyé yìí kí ẹ náà gbẹ́kọ̀ọ́. Àbúkọ́ mi.
Mo gbọ́ gbogbo à ń gbọ́.
Ó dáa kí wọ́n bí yẹn náà, kéèyàn kọ́yàn, kéèyàn tún gba ẹ̀kọ́. Àwọn èèyàn fún àwọn ọ̀rí wọn bí wọn kọ́, wọn tún gbẹ́kọ̀ọ́. Nígbà bá sọ pé Facebook wood ara ẹ̀ lè rí lànà yẹn. Àwọn ẹni tẹ́ ẹ wà lọ́nà grant ẹ̀ ní rí. Láti máa sọ pé ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Apani wà nílé.
Nítorí pé o apáníwà nílé, o àṣeníwà lóde. Ẹ̀wẹ́ ní báyìí àyè ṣòro. Ó ní pé lọ́wọ́ àwọn tó gbádùn kálukú náà lè sọ pé nígbà tágbé lómi bá lù kan lọ́wọ́ báyìí, lómi ṣe lù kan ni wọ́n tó bá lágbára lé ní ronú pé àwọn kan ṣe ń gbọ́ tó máa lágbára gẹ̀rẹ́ lọ́la. So the reason why I'm so painful about this matter is two things. Mi ìrànlọ́wọ́ sí pé o, ṣùgbọ́n mo rí ẹ̀gbọ́n mi, bọ́dà mi tí ò mọ̀ bí mi rí tó tọ́jú mi àmọ́ ẹ̀kẹ́ pé naturally ìyẹn àpàṣẹ níyẹn ọ̀sẹ̀ bọ́dà mi yẹn gidi alálùbáríkà ṣẹ̀gbọ́n nípa mi. Nígbà tó wà ní Pólì Ìbàdàn, àwọn aṣàbọ̀ fún wọn ní àwà ní bẹ́tẹ̀ mọ́ àwọn pé wọ́n ọmọ èèyàn tó yà báyìí tó ṣe báyìí lọ́mọ tó wá bí ní Nàìjíríà, wọn á máa fi àgélé Yorùbá tó wá dùbọ̀ á wọ́n mi àdókùn ní ọmọ ìjọ kálukú ní ọmọ tó tó àti jẹ́rìí ti pé irú ọmọ ṣe gbọ́n wọn dípẹ́ nǹkan lè Jẹ́ Nàìjíríà yẹ pé ilẹ̀ Yorùbá ọ̀gùn ò da, Nàìjíríà gan ò da. I'm not lying to you. Kọ́ ọ máa ń fọ̀rọ̀ kẹ́ Múdàṣù làwà.
Làwọn.
Inú àmì ìṣó àwọn tá a rí ayé tara àwọn èèyàn báyìí rí nígbà tó dúró sí dúdú ta ní culture ta ní everything làwọn yẹn sà fún Nàìjíríà with their whole heartedly without money. Látó lè fún sẹ́kọ̀ọ́lẹ́gbà mi ní ilé ní Festac ní Seventh Avenue. For you to know what I'm saying. Ilé yẹn lọ́jọ́ ti tẹ̀ ní millions of millions ní duplex house ní. Ṣírò yẹn báyìí ni wọ́n á fi àjẹ ọmọ ẹ̀ tí ì sí pàmò rọ̀bà tí sọ̀mọ́ níní. Láfi nípa àwọn kan ti lo agbára nílòkulò. Hello.
Hello, à ń dá yín lóhùn, daddy.
Ẹgbẹ́ ọ̀rọ̀.
À ń dá yín lóhùn, daddy.
Ọlọ́gbà mi o.
Àṣẹ.
Ibi ò pa mí o, ìyá ọ̀dẹ̀ tó kálukú wa.
Lágbára Ọlọ́run, daddy.
I will put like six figures in that account
Ẹ ṣé sir. Ẹ ṣé daddy.
before weekend. Àpò ọlọ́ọ̀ gbogbo.
Lágbára Ọlọ́run.
So ilé ayé àwọn ẹ bá mi support wọn o, kó tó mọ pàtàkì kẹ́nu àkànṣe àti gbogbo ẹ bá mi support kálukú wọn.
Bẹ́ẹ̀ni, Tí Queen AJ náà wà ń bẹ̀ tí àwọn náà fi ń gba owó court case.
All these stupid. Stop pé abẹ́nísinmi kágbárùkù bá ṣe máa túnlẹ̀ Yorùbá ṣe ká máa tún Nàìjíríà gan ṣàṣewò ní ká máa ronú. Instead of fighting each other, let's focus on our government, how everybody, we all of us, padà abroad. Àtàwọn tó wà lé gangan ẹni tó kúrò tí lé ní fẹ́ẹ̀tì ìlú ẹrú pẹ̀lú ọdún tuntun ní. Tó wọ̀ lẹ́kọ̀ọ́ nílùú Nàìjíríà ṣe lẹ́kọ̀ọ́ kí ẹ máa jọ́ kálukú wa. Sọ́wọ́n tó délé òyìnbó ní kọ́ ọ̀gá wa tó bọ́ sórí Facebook tó máa fi àjẹ wá náà. A gbọ́dọ̀ stop all this. Anna tí mo wà yìí, gbogbo àwọn tó sá ní Britain, tó sá ní London ní o, tó sá ní Italy ní o, tó sá ní France ní o, tó sá Spain ní o, tó sá gbogbo Western Europe, ìlú náà fàbọ̀ sí. Lórí pàdé lórí Facebook, àwọn iye tí mí ìtọ́ wá bá mi, àdàyẹ yìí on Facebook, abeg baba dade, I take your number, abeg help me. Tó bá dá àwọn ìyá mi tí yà ń jẹ bíi tiẹ̀, sí ò ní ronú pé òwò ẹrú tuntun la wà ní. Àfi láwọn tí inú wọn dùn tí wọn jìyà táwọn bá yẹ ṣe rí náà ń ronú káwọn bá yẹ ẹlòmíì jẹ́. Lágbára Ọlọ́run.
Sir.
Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, daddy.
Gbogbo ẹgbẹ́ wọn foot of this pàtàyè yóò ní bàjẹ́.
Àmín, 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 àmín.
You people are saving souls of ọ̀nà people tẹ́ ẹ̀ rí. Lẹ́dẹ̀ ṣe wá ń ṣe báyìí, àbúrò ní jẹ́ tí lágbára Ọlọ́run.
Àṣẹ, daddy mi.
Ẹ bá mi support wọn financially, morally, even spiritually. Ọlọ́run àti òtún pé bá wà gbọ́ Ọlọ́run kó wá bí tẹ̀ lọ.
Àṣẹ, daddy mi. Ẹ ṣé sir, daddy. Ẹ ṣé, daddy. Àtúbọ̀ máa rí yín bá o. Ṣó ti yé yín? Tí Queen AJ náà, account wọn wà. Tẹ́ bá wo orí péjì wa, ó ṣeéṣe tí n bá ṣe tán náà, máa tún fi yẹn náà síbẹ̀. Ṣó ti yé yín? Ti Queen AJ, ó dà kọ́ ti bá wa fi síbí, ó fi ti Queen AJ náà síbí. Ó dà pé ẹ̀ka pin yẹn náà. Ṣó ti yé yín? Ti Queen AJ lélẹ̀, ti Àbíkẹ́. So ti Queen AJ lélẹ̀. So a gbọ́dọ̀ ṣe kẹ́ kó ní lọ́tọ̀ torí àwọn olórí burúkú yìí kọ́ máa ní wípé Àbíkẹ́ ó fi orúkọ ìyá àbèjì gbowó. Èmi ò wá mọ bẹ́ẹ̀ a ṣe lè bá a ṣe lè tí nkẹ́ lọ́tọ̀ o, but bí èmi ṣe mọ̀ wípé a ṣe gbọ́dọ̀ yẹ ṣe òun ní torí àwọn olórí burúkú yìí náà lọ́ máa ní wípé Àbíkẹ́ forúkọ ìyá àbèjì gbowó, kòkó owó yẹn ó ná. So a gbọ́dọ̀ là tí Queen AJ fún àwọn olólùfẹ́ wọn ni o, tẹ́yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ wọn. Ti court case, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Òun ni mo ti pín nílẹ̀ yìí fún ti ìyá ìbejì, fún ti ìyá ìbejì GoFundMe. Ẹ wo orí péjì wa ń bẹ̀. Ti court ti tẹ́ ẹ fẹ́ fi help wọn family wọn ni, tó yọ fẹ́ fi ṣe pé bí wọ́n fẹ́ lọ sí orí rédíò ni, ó wà lórí kíní wa, ó wà lọ́dẹ Pagboyimika. Ẹ ló sà ẹ daddy wa, ẹ Pagbo ẹ bàbá ẹ̀fúra ló ń sọ̀rọ̀ yìí. Àbẹ́ ẹ̀fúra ń bọ̀. Okay. Mo ń bọ̀, ẹ má bínú.
Ẹ ká pé daddy wa. Hello, daddy.
Ẹ mọ̀ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán sáà, daddy mi.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ ó dàbí pé ìgbà tí mo pè yẹn, bóyá nìkan wà lórí ètò mi. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, daddy mi.
Mo ní ìgbà tí mo pè yẹn, mo ló dàbí pé
Ọwọ́ mi ló ọwọ́ mi ló ṣe, ọwọ́ mi ló tẹ̀, ọwọ́ mi ló tẹ̀.
Okay, now ó dùn mí wípé we have to split this donation into two, but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oko kan náà ni gbogbo ẹ̀ sì ń lọ, nítorí pé orí kan náà ni ó ṣe justice for Ìyá Ìbejì. Lóòótọ́, nígbà tí mo pè lánàá, wọ́n gbógun ti ọ̀rọ̀ GoFundMe yẹn níbi almost 8 weeks now tí mo raise the suggestion yẹn ní ọ̀dọ̀ Ẹ̀pàgbò. Tí nǹkan bá máa dáa, àkọ́kọ́ lọ bíṣán bíṣán bíṣán, ṣùgbọ́n a dúpẹ́ pé ó shoot up. I am very positive or I'm very sure pé àwọn èèyàn wọ́n á support donations yìí. Tẹ́ bá rántí lánàá, ó sọ wípé ṣe rí the case of abduction and kidnapping, ẹ rí i pé ṣe mi ò ń fẹ́nu bá àwọn other cases tó kù lórí bóyá, no, they are also criminal, but eléyìí tó heavy jù ní mẹ́ta ẹ̀: murder, abduction and kidnapping. Ẹ lọ Google rẹ̀ around the world, even under the International Court of Justice gan. And for the fact pé àwọn minors were involved, or wọ́n allege Abike Helping Hands Foundation of kidnapping. Ẹni tó wá gbẹ́jọ́ wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá káàtì mọ àwọn ọlọ́pàá tó bá tó ní wọ́n bá ń rescue ọmọ. Ẹ má bínú pé àwọn kan pè landline.
Okay sir, okay sir.
Mi ò ní gbé mi mọ, àwọn èèyàn máa ń pè ní inordinate hours báyìí. So that abduction and kidnapping case is a little bit heavy. Nǹkan tó fi wà heavy jù, straight from the heart, ó sọ lánàá. You allege a charity organization of kidnapping. Meanwhile, ìwọ ló kidnap àwọn ọmọ yẹn. Tẹ bá rí nǹkan táwa rí, ẹ̀rù á bà ẹ́. I'm telling you, because case yẹn máa lọ́hùn, ìyẹn làwọn fi yẹn àbí pé ẹ jọ̀ọ́, ẹ gbọ́n ọgbọ́n sínú àpò ọ̀dọ̀ Àbíkẹ́. A tún bẹ̀bẹ̀ ẹ rí i pé most of the time mo máa ń repeat the same thing. Wọ́n dẹ̀ ní iṣu atẹnumọ́ràn, wọ́n ní kì í jóná. Wọ́n ìta fi ń repeat ẹ̀. A ní wọn ní purọ́ burúkú mọ́ yín, àti irọ́ burúkú o, àti eléyìí ò burúkú o, ayé ò ní parọ́ mọ́ yín.
Àmín o, àmín o.
Èmi ò ríró eléyìí rí o, Ọlọ́run ọba tẹ́lẹ̀ rí. Wọ́n ti ní wọ́n parọ́ mọ́yàn, eléyìí ó kọjá bẹ́ẹ̀. Ìwọ ló gbé ọmọ. Ó dẹ̀ wá, ó ní àwọn ọlọ́pàá ló bẹ rescue ẹ̀. A ní.
Case yìí, ó máa big gan, because in fact, ó lè múrú àwa ìgbà sọ pé àwa gan fẹ́ lọ, a fẹ́ lọ wo proceedings case yẹn ní Àbújá tó bá yá. I'm telling you, it's a very, very big case, because àwọn ọlọ́pàá tó bá rescue yẹn, òun gbọ́ mọ̀ pé case, I don't know, maybe àwọn èèyàn ń get nǹkan tí mò ń try láti sọ. You involve a police organization pé àwọn ló bẹ rescue ọmọ. That is not rescue. Police organization ló sọ wọ́n tún help, wọ́n assist láti kidnap. It's a very, very big case. So like I said, tí mo dẹ̀ mọ̀ pé Àbíkẹ́ náà ti ó gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. A mọ̀ pé a máa need a very, very good lawyer, which is the ranking of the Senior Advocate of Nigeria. Ibi tá a ti nídìí owó nìyẹn. A nídìí owó ẹjọ́. Nípa ti GoFundMe ti ọ̀dọ̀ Folúṣọ́, ẹ bá wa gbọ́n wọ́n sí. Nítorí pé ìyẹn náà máa long, but kò lè tó ti the kidnapping and abduction. Torí ẹ̀kọ́ ẹ̀ ó ti fojú mímu ẹ̀ hàn. Nígbà tí wọ́n bá ti ṣe autopsy, autopsy jáde, either nǹkan kan wà nínú ẹ̀ ni o, nǹkan kan ò sí nínú ẹ̀ ni o. For even abducting those children and the woman who is the of the case. But tí ọ̀dọ̀ àwọn Àbíkẹ́ gbìjà gan. Ìgbà tá a sọ pé ó máa pẹ́, ó ń pẹ́, ó ń pẹ́, ó ń pẹ́. Ìgbà tá a ní kẹ́ ẹ fọkàn balẹ̀ pé ọlọ́pàá ń ṣiṣẹ́, àwa náà ti rí i pé ọlọ́pàá ń ṣiṣẹ́. So n tó wá jàjù nísìnyí òun ni finance. A ò dẹ̀ láwọn kankan tó bankroll wa. Ìwọ̀nba ẹni kéré èjì kéré tọ́jà fi kún náà ni owó fi sọ̀kalẹ̀ sí àpò méjèèjì. Kì í ṣàbíkẹ́ là dáwó fún un, kì í ṣe lọ́wọ́ síbí là dáwó fún un. Àwọn ò kì í ṣe oníbàárà, àwọn àgbégbá bára o. Mo ti rí orí fídíò kan lórí Láyọ̀ anìkan ọ̀tún yèyé oge bábíyá ńlá oníkan bábíyá. Mo ní àwọn wo ló ń ṣe irúra ẹ má jẹ mi ò mọ àwọn ọmọ tó ń ṣe kíní wọ̀nyẹn. In fact, they are genius. So ọ̀dọ̀ Àbíkẹ́ òun ṣe bábíyá ńlá o. Ṣùgbọ́n case ó máa involve owó. Àkúrò lórí yẹn, ṣe rí bàbá best caller, ẹ má mà dá wọn lóhùn. Ṣe báwa tó wà lórí wíṣíà ṣé a sọ pé kì í ta wá lórí wíṣíà táwa wà pa ẹ mọ́tún tó ti gbé wa lórí, ẹ mọ́tún tó ti gbé wa lórí wíṣíà, ibẹ̀ náà làwa sì jókòó sí. Ẹ jẹ́ ká máa gbé fọ́tò káàkiri kò ayé, honestly, because bẹ́ẹ̀ mọ́ gbé fọ́tò yìí jáde gan-an. Ṣé bẹ́ẹ̀ láwọn ọmọ, ṣé bẹ́ẹ̀ láwọn ẹbí, ṣé bẹ́ẹ̀ àwọn ọmọ yín ṣoríire? Lọ́mọ yẹn bá dẹ̀ ṣoríire, bí ẹ bá fẹ́ celebrate ẹ̀, fọ́tò máa jáde. Yàtọ̀ sí àwọn tí oríire ọmọ wọn inú Lexus ni wọ́n ti ń bùrá kí wọ́n mọ́bẹ̀. Lexus ni oríire wọn nìyẹn nínú boot Lexus. Ah, wọ́n ní more than 50 times ni. So bẹ́ẹ̀ ni mo à ń tó ọlọ́mọ kan wọ́n ní starboy ló ń jẹ́ wọ́n lọ́mọ kékeré kan wọ́n ní starboy. Mo tẹ̀ gbọ́ lọ́dọ̀ ọmọ mi ní àná, torí mo wò lọ́dọ̀ Láyọ̀, lọ́mọ yẹn gbé, ó gbé ṣìgìdì, wọ́n bá ń bá ṣìgìdì yẹn, wọ́n bá ń bá níṣòro lórí báyìí.
Ah, nǹkan burúkú ló ṣẹlẹ̀ lánàá yẹn, daddy.
Ẹ tí ì lè mọ̀ pé nǹkan burúkú ni, ó kù díẹ̀. Ah, Ọmọdé burúkú.
Daddy. Daddy, ẹ Mo gbọ́ débì kan, ṣé àwọn pé wọ́n gbé orò Ìjẹ̀bú fún Eléwéńjewé?
Wọ́n fi orò, wọ́n fi orò, wọ́n fi orò mẹ́, wọ́n fi orò.
Wọ́n fi orò.
Wọ́n fi orò.
Wọ́n gbòòrò jáde. Ah, wọ́n gbé orò jáde, wàláì, gbogbo nǹkan ti bàjẹ́ lára ẹ̀.
Ẹ létí lóòótọ́, ẹ létí.
Ah.
Wọ́n máa gbà ní wọ́n fi orò ń bẹ̀. Kò dẹ̀ kó bí second ni ẹ̀ka máa gbọ́ fíìmù.
Ẹ ah
Wọ́n fi orò bí second péré ni.
Wọ́n gbé orò.
Àwọn sì ń wo bí sinimá. Nígbà tí Olúwa nílẹ̀ jáde, àwa ò ní dárúkọ Commissioner for Health ní Ogun State, òun ló wá fún mi ní kinní yẹn. Mo dẹ̀ máa travel padà wá sí United Kingdom. Ló bá ní, "Bàbá, à ẹ wo kinní yìí." À ó lé mi ò máa kí ń wo àwọn Yorùbá fíìmù yẹn. Bàbá wa lè ṣe yọ̀ǹgì gbà, òun ló ṣe Tí Olúwa Nílẹ̀. Nígbà tí mo dé London, ó tó bí ọdún 2 3, ọmọ mi obìnrin kan wá ní, "Ah, daddy, òun mà ti wo part one, part two, part three kìíní yẹn." Ìgbà yẹn wọ́n ti wá ṣe part three. Ọ part one ni Commissioner of Health nígbà lóògùn State nígbà yẹn ló wá fún mi. Ó kàn fi promote fíìmù yẹn ni ó ń bá wọn promote, torí ó jẹ́ ọ̀rẹ́ tó ń lékè lánìí. Wọ́n wá fún mi, mi ò sanwó, wọ́n kàn fún mi ní pé kí n wò, ṣùgbọ́n mo kàn sọ sí shelf ni mo bá àwọn ọmọ àtàwọn ọmọ ọ̀dọ̀ àwọn tó wà ní India ni wọ́n ń wò. Tẹ́ ẹ bá lọ wo fíìmù yẹn, ẹ ó rí wípé ìṣẹ̀ṣe wà. Ó ní reason tí mo fi refer sí, nítorí òkú Folúṣọ́ ni mo fi refer sí. Òkú Folúṣọ́ ẹ kì í yẹra náà ni, kò kì í ṣe nǹkan àjẹgbé rárá. Ẹ ríran wò alẹ́ mo ti múyàn, àbá sì ti tán. Àwọn nǹkan kan táwọn á jù kalẹ̀, ohun burúkú ni. Bẹ́ẹ̀ ṣe lẹ́gbọ́ pé wọ́n fi òrù lánàá yẹn làwọn náà ń bá wọn fi. Ṣùgbọ́n àgbà ò kì í sọ̀rọ̀ tán, àkàmá máa bẹ kéékèèké náà. Ṣé ẹ rí eléyìí tí ẹ rí lánàá yẹn? Ọmọbìnrin yẹn tí ó ní kò ní kú, ó lóun máa pasáyé ni.
Ẹ ìyẹn ló burú jù.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, wọn nípa yín lágbàáyé o.
Ah, ọ̀rọ̀ burúkú ni. Ó dẹ̀ náà gbọ́dọ̀ pt ẹ̀, ó náà gbọ́dọ̀ pt ẹ̀.
Ó tún fi ègún lé pé ẹnikẹ́ni tó bá bá ń tó wá bá ń bẹ̀bẹ̀, ó ló máa forí kó àbẹ́ tó bá fẹ́ wẹ́ kó nínú ègún yẹn. Àwọn nǹkan tó wà lórí ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan tún ju eléyìí tó tún jù fún lánàá.
Kábíyèsí o.
Ẹrù tí tẹ̀nù lè kó.
Ah.
Ó wà lórí ẹ̀. Àwa ń sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ ni lẹ àwọn ẹrù burúkú yẹn ti wà lórí ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àgbà máa ń fi ọ̀rọ̀ síkùn ni. Inú mi dùn fún nǹkan tó ọmọ yẹn ṣe lánàá.
Mo máa pè yín padà, máa pè yín padà. Fún mi 30 minutes.
Inú mi dùn fún nǹkan tó ọmọ yẹn ṣe lánàá. Ẹ yẹ ká sì máa wò ó, gbogbo wọn ẹ̀mú ti mú wọn, àbá ti kàn wọ́n. Mo sọ pẹ́rẹ́ lánàá, àwọn èèyàn wọn. Ojú òpó ọ̀rọ̀ yẹn sí.
Network ni.
Wọ́n fi ara ẹ̀ balẹ̀. Tó ẹ̀sìn ẹ̀ pọ̀ sí i. Wọ́n ní ó jìyà.
Ẹ jẹ́ kí n tún yín pè padà, daddy. Ok, ó dà àti ń gbọ́ yín lẹ́yìn. Ẹ jẹ́ kí n tún yín pè ká lè gbọ́ yín dáadáa.